Ẹ̀gbọ́n mi, ẹ sáfà àwọn ẹ̀dá kò máa sílẹ̀ ọ̀gbẹ́ mi ti.
Ìmúra sílẹ̀ òtún ni.
Àtìyàwó yín náà ni.
So ẹ̀yin náà, ìwọ náà ti ń sáré ìmúra ẹ̀ pápá.
Ẹ̀gbọ́n mi, mo ń múra lẹ́jù yín lọ o. Ẹ̀yin ò lè mọ̀ pa èmi gan ti pa àwọn èrò ń gbòòrò. Mo ti pa àwọn èèyàn lóríṣiríṣi. Tó bá ṣàti dọjọ́ yẹn, gbogbo ojú ọmọ tí yẹn ṣàfilẹ̀ fẹ́mi. Gbogbo àwọn tèmi tó bá ti wà ní gbogbo ẹ̀yin àgbẹ̀, àwọn máa ṣá lọ ní tiwa, kò sí tó kà wá. Àwọn máa ṣẹ́ ń fi tí ni, a máa mú go.
O ẹ níran, èmi ò ní káwọn ọ̀rẹ́ ẹ máa wà, but torí ọ̀rọ̀ pé à ń gbẹnu sọ́tì yẹn, ìyẹn lèmi ò fẹ́. Torí ọtí tí mo bá rà fáwọn àlejò tèmi, ó láti tó wọn. Ó ti yẹ ẹ̀sìn, ìyẹn lèmi ò fẹ́.
Ẹ̀gbọ́n mi, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ni, kò sí wàhálà. Tó bá ṣáà ti dọjọ́ yẹn, ẹ̀kọ́ bẹ́ẹ̀ mi mú bí 150 gbé kí n kàn fi sára mi. Ó ti yẹn, gbogbo táwọn tèmi máa mú ẹ filẹ̀ fẹ́ mi. Torí gbogbo wáìnì yẹn ò lè tó wọn, tó bá gbẹnu sí àwọn, ó máa tán lọ́wọ́ kan ni. Àwọn dẹ̀ mọ̀ pé ẹ̀yin alákọ̀wé ẹ̀ ti mọ̀ wáìnì ni.
Ìwọ ò jókòó láyé yìí pé ẹ̀gbọ́n mi fẹ́ ṣe wedding o, ẹ kí ni mo support ẹ̀gbọ́n mi o, àwọn òkè ẹ̀gbọ́n mi 200,000 rẹ o, èmi àtàwọn ọ̀rẹ́ mi o, committee of friends o, a support yín o. Ìwọ òrò yẹn tèmi ni pé kí n ṣáà ti fún wọn lówó.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣáà jẹun lé.
Àlọ́ ní gbèsè ni O máa ń ṣe ẹ máa mi wà nílé jáde.
Ẹ̀gbọ́n mi, ẹni sọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ sí yẹn, tẹ́ bá ti dọ́dọ̀ máa ní mi fẹ́ kọ́ mọ́ ẹni tí bá ṣe máa ṣe kọ́ fẹ́ mi mọ́ kí n fi sára.
Ní ọ ò lè ṣe ńgbà tó bá kún ẹ líláyé kó má padà tẹ̀. Bí yàn dáṣọ yìí sí ẹ lọ́rùn báyìí, tó bá kú díẹ̀ kó wọ́ báyìí, wà á dẹ̀ tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀. It's high time tí màá sọ fún ẹ. Láyé láyé ẹ má tún ẹ má bèrè lọ́wọ́ mi. O ti gbọ́ níran, tó bá ti rí mi, tó bá tún béèrè lọ́wọ́ mi, ọjọ́ ẹ̀ máa gbá etí ẹ. Yes, máa gbá etí ẹ. Tí màá náwó fún mi gbà fún àbúrò lọ́wọ́ mi mọ́.
Ṣé bá sábà fún mi lé kò sí wàhálà.
Ṣe dáadáa rẹ. Ṣé ìwọ làbúrò ẹ̀ ń bá sọ̀rọ̀ níta? Kí ló lè ṣe mọ́?
Ẹ wo mami, ẹ fi ọ̀rọ̀ níran lẹ́jà rẹ. Tó bá tásìkò fún níran láti gbọ́ àgbọ̀n mami, ẹ̀yà gbèyẹ tí ẹ mami, ọ̀rọ̀ aṣọ àwọn mọ̀lẹ́bí mo wá báyìí fún báwo ni?
Ọ̀rọ̀ aṣọ mọ̀lẹ́bí, èyí tẹ́ bá ti ṣe náà ni máa ṣe.
Màmí, màmí, àti sọ̀rọ̀ yẹn àti pàtì síbi kan, ẹ má tún gbọ́rọ̀ yẹn dìde mọ́. Jẹ́ gbọ́.
Owó tóbi jẹ́ ń sọ fún ẹ. Ó kàn yẹ pé bẹ́yẹ bá ṣe lọ la ṣe ń sọ̀kò ẹ̀ ni. Mi ò ní tún ẹ̀. Wedding tẹ́ fẹ́ ṣe, mi ò fara mọ́. Kò dùn mọ́ mi nú. Kò tẹ́ mi lọ́rùn o. Kò tẹ́ mi lọ́rùn rárá.
Màmí, etí ìwọ ló fẹ́ bá wa gbọ́ pé màmí gangan ló fẹ́ fọwọ́ sí wedding tí mo fẹ́ ṣe. Ṣé bẹ́ẹ̀ lẹ sọ wípé ìfẹ́ là kọjá òfin? Ẹ ti èrò tìfẹ́ tó wà láàrin mi tí Mọ́ráyọ̀ màmí. Gẹ́gẹ́ màá ti ẹ fẹ́ ra ìfẹ́ tí mo ní sí Mọ́ráyọ̀ náà ló fà tí mo fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ojú gbọ́dọ̀ tì mí o, ojú gbọ́dọ̀ tì mí o, tójú bá tì mí, ojú tì yín o màmí, ojú gbọ́dọ̀ tì mí o. Màmí wá bẹ́ẹ̀ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí ìfẹ́ tẹ ní sí mi, ẹ jọ̀ọ́ màmí, ẹ jọ̀ọ́.
Tó máa ṣe o. Ọlá ìfẹ́ tí mo ní sẹ́yìn ọmọ mi, òun ló ń ṣe mí. Ìdùnnú yín ni mo dẹ̀ máa ń wá. Mi ì fẹ́ ohun tó máa bà yín nínú jẹ́. Tí ó bá ṣe bẹ́ẹ̀, á tóbi. Ó dà, kò burú. Mo ti gbọ́ ohun tẹ́ bá fẹ́ kí n ṣe, máa ṣe.
Màmí, ṣé kìí ṣe pé mo mú yín tú lásì àbí mo ń fagídí wọ ibi kí a rí?
Ó ti o.
Ó dá yín lójú, ó ti ní wá.
Ó ti inú mi wà ní. Ṣe ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan.
Ẹ kúkú mọ̀ pájòjì ọwọ́ kan gbẹ́rù dòwe, nǹkan tẹ́yìn ọ̀rẹ́ mi àtàbúrò mi bá ti sọ náà ni màá ṣe.
Thank God pé bákan náà ni gbogbo a ṣe ronú. Because colour kan náà ni gbogbo a mú. Àfi Àdíjàtì ló máa yarí. Ló ní ẹ colour kan lòún fẹ́ kíníkan kíníkan, but òun náà ò ní choice ju kó join wa lọ.
Sister mi, ta ló máa best yín lọ́jọ́ yìí?
Ẹ máa gbọ́ béèrè. Ta ló tún fẹ́ best ẹ̀ ju èmi best friend ẹ lọ?
Ṣé bá ti sọ pé kí Táyọ̀ best mi, kí wọlé mójútó oúnjẹ àtàwọn àlejò wa. Nígbà tí wọ́n bá best mi tó ń fa gáwọn sókè, ṣé Táyọ̀ ló fẹ́ mójútó àwọn àlejò ni? Ṣé Táyọ̀ mọ àwọn ọ̀rẹ́ wa tó ẹ ni?
Oh, no wàhálà lẹ, kò sí wàhálà. Ẹ ṣáà jẹ́ ká lọ ra àwọn nǹkan tá a fẹ́ rà kọjú tó lọ.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ yìí, bá mi lọ mú wallet mi. Mummy, ẹ ṣeun gan ni mà, ẹ ṣé àdúpẹ́ mà. Iṣu ọmọ tó jiná fún yín lágbára lọ á tó yín lọ́wọ́, á tó yín lẹ́nu, ẹ dẹ̀ jẹ́ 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 àjẹpẹ́ ní lágbára lọ.
Àmín.
Ìtò wa kùnú ayé yín, ìrọ̀rùn, ìfọkànbalẹ̀ àtàláfíà lè máa fi lọ.
Ó ṣe ìyàwó mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Lágbára Ọlọ́run mi nífẹ̀ẹ́ yìí náà ṣàwátì. Àì méjèèjì ẹ wá bára yín kalẹ̀. Wà bọ́kùnrin àbíró, wà bóbìnrin àbíyè, má gbàgbéjì pàápàá. Tó bá lè fún mi mẹ́ta gan-an, àyà mi gbé ẹ̀yìn mi gbà.
Ẹ wo ẹ mọ́mì, Ẹ ṣé, mo dúpẹ́ gan-an. Ẹ kú àdúró tì wá. Ẹ wo mú mi ẹ lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ pé fún wa.
Àmín, àmín.
Ẹ wo iṣu ọmọ ọmọ tó wá fẹ́ jiná fún yín, lágbọ́ Ọlọ́run kan nìkan ní wọn.
Àmín.
Á dùn á dùn yín mọ́ yín lẹ́nu. Ẹ wo, ẹ ti ń jẹun èmi o, lágbọ́ Ọlọ́run ẹ tún jẹun ọmọ ọmọ náà. Lágbọ́ Ọlọ́run, mọ́ mi, ẹ ṣé, mo dúpẹ́, mo appreciate yín.
Ẹ ṣé gan ni mà.
Ọlọ́run ló kúkú ṣe é, èyí iṣẹ́ tèmi ni mo ṣe yẹn. Kò rọrùn kéèyàn dájọ́ ìyàwó sọ́nà, kó dẹ̀ tún ṣe ìyàwó náà, kó tún ṣàṣeyọrí ibẹ̀. Àánú la rí gbà. Lágbára Ọlọ́run, àánú náà wá bá wa kalẹ̀. Lágbára Ọlọ́run, ẹ bára yín kalẹ̀, ẹ bára yín dògbò. Ah, mi ní wá yín tí o, inú mi dùn, èmi lọ́lọ́pẹ́, èmi lọ́lọ́pẹ́, ọpẹ́ mi títí láéláé ni lọ́dọ̀ bàbá lókè.
Ẹ ṣeun mọ́ mi. Tóbi, kí ni? Kí ló tó máa lẹ̀ mọ́ mi pẹ̀lú kíní náà?
Pẹ̀lú kí ni yẹn? Pẹ̀lú kí ni?
Jókòó náà, jókòó náà. Dúró, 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 ó yá dúró, dúró náà, jẹ́ ká ro dáadáa, jẹ́ ká rí àdáadáa. Tóbi, ó rẹ̀ mí Ọlọ́run, gbogbo nǹkan tó ń ṣe yìí ó rẹ̀ mí.
Ó yàtọ̀. Oore oore Mọ́ráyọ̀, kò sóorun láàrin èmi àti ẹ̀ lẹ́nu.
Yọjọ Tóbi, Ọlọ́run ti rẹ̀ mí, Ọlọ́run ti rẹ̀ mí jàre.
Mọ́ráyọ̀.
Kí tó máa fi kíní ìdẹ́rù Báyọ̀ nù? Wàá dẹ̀ máa palẹ̀ mọ́ ẹ̀dẹ̀ tó múra àjà kíkan, ó máa ń jẹ́ kẹ́rù Báyọ̀ jàre rà.
Ṣé eré ìdárayá tí àráyè ṣe dáadáa yẹn lálẹ́ ìní a máa ṣe, ẹni tó bá wá láyà kó wá ní ṣòro èmi àti ẹ̀.
Ẹni tó bá lára, Ọlọ́run ṣe. Mi ìláyà láyà ń bẹ pẹlẹbẹ, kò sí nǹkan kan mọ́, ó ti dá.
Ẹ kí ni? Má
Mi ìlà. Dúró, dúró, dúró. Tóbi dúró, Ọlọ́run ti rẹ̀ mí jàre rà.
má sọ pé ó ti rẹ̀ náà, stop ẹ̀ now, I don't like it, I don't like it.
Ó ti rẹ̀ mí.
All the time, all the time, ó ti rẹ̀, ó ti rẹ̀, ó ti rẹ̀. Before wedding, rírẹ̀ yìí náà ni. After wedding, still complain again, kò sí rẹ̀. Why now? I don't like it. Mi ò like it o.
Ṣé o kì í ṣe náà ni? Èwo ni ó rẹ̀? Ó rẹ̀ tó ń sọ bẹ́ẹ̀ ni pé mo tiẹ̀ ìwáyọ̀ lẹ́mi kì í ṣe kankan rárá tẹ́lẹ̀.
Ó dàbí pé èmi máa máṣọ sára, máa sáré dé club.
Ẹ wá wá wá. Klọ́ọ̀bù kí ni? Wo tó bá wọṣọ mi náà máa wọṣọ ni. Tó bá wọ̀ ẹ̀yẹn báyìí mi ló máa rí lẹ́yìn. Màá yẹ kó wá gbọ́kọ mi. Kí ni yìí ò ń ṣe kékeré? For life ni. Ṣògo sọ̀rọ̀ bó bá ń lọ báyìí bí gbìyànjú bá fa ìkara mi á tẹ̀lé ẹ̀ ni. Naturally bó ṣe yẹ kó rí ni.
See your mouth.
Speaking of which, ṣé wọn pé èrò táyé lọ́jọ́ wedding wọn ó pọ̀ gan? Mi ì ever ever rò pé a lè rí èrò tó tó yẹn.
Ṣorí èmi go surprise èmi náà, but ṣorí ẹni tí Ọlọ́run bá ti wà lẹ́yìn ẹ̀ bí ẹni ṣògùn ni, Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Even èmi gan máa rò pé orí wo ni mo ṣe fọ́lọ́run tọ́lọ́run fi wá gbé ẹja aláràǹbarà ńlá tó gbé lé mi lọ́wọ́.
Mo ló ti rí ẹja lára mọ́.
Áńgẹ́lì àríwá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi lèmi sọ.
Mr. Tobi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi sign file. Ọ̀gá mi, kí ló ṣẹlẹ̀ sà?
Kò sí nǹkan kan.
Sà, ẹ ti kọjá ibi tí ó yẹ kẹ́ sign sà, ibi báyìí ni sà.
Ní sùúrù, ah, ọkọ̀ gbé fa ṣé mi ní go through ẹ̀ ní kí tó sign ni? Ah, àbí báyìí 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 bá ń ṣe company kan wá pàṣẹ báyìí. Ah, màá rẹ sign kan, ṣé mi ní go through ẹ̀ kí n tó mọ nǹkan tí fẹ́ bẹ́ẹ̀ sign?
Sà, ẹ dẹ̀ sure pé kò sí nǹkan kan?
Mi seriously, mi gan mọ̀, but everything kàn sú mi ní company ni. Ilé iṣẹ́ ikọ̀ ọkọ̀ sú mi ni. So àwọn nǹkan tó yẹ kán ṣe fún yàn tán ti ẹ̀ ṣe yẹn, gbogbo kìíní yẹn kàn ń bí yàn nù.
Ah, ọ̀gá mi, ó ní bó ṣe máa ń ṣe iléeṣẹ́ yìí. Tẹ́ bá dórí tébù ọ̀gá, fáì tẹ́ máa bá ń bẹ̀ ó ga tó báyìí. Wọn ò ní sign ẹ̀. Ah, ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣe, ẹ máa yín wọn ni, ẹ máa yín wọn.
Dúnà kò yé mi. Báwo mo ṣe fẹ́ yí wọn sí màmá gbèrè wọn?
Ọ̀gá mi, tó bá ti dọ̀la, ẹ̀yẹn pé emergency meeting, ẹ pé board meeting, ẹ lẹ́ẹ̀ ṣiṣẹ́ mọ́, wọ́n máa dá yín lóhùn lẹ́ẹ̀kan náà.
Ok, ṣé wàá gbà wàá gbé fáìlì lé mi?
All right, sir.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe gan. Ó ṣe.
Ọ̀rẹ́. Báwo ni? Ọ̀rẹ́ mi.
Ah, Kọ́lá. Báwo ni?
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Kọ́lá, ọ̀rọ̀ company yóò fẹ́ yé mi mọ́.
Ọ̀dà, ṣó ti rí? Calm down. Nǹkan tó bá ṣẹlẹ̀ gan ni kò ṣàlàyé fún mi. What is it?
Ṣé o níbi lè pé gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kó fún mi nílé iṣẹ́ yìí wọ́n fún mi? It's true now. It's high time tí mo jà fúnra mi. Kọ́lá, àmọ́ àwọn tó ti ṣe wedding ní company dáadáa. Before their wedding, ó ní nǹkan tí company máa fún wọn. Now mo ṣe wedding, before my wedding, after the wedding, nothing tí company fún mi now.
Ẹ mi rò pé òun ṣeré nígbà tó sọ pé ò tí ra alert company fún wedding ẹ̀.
Jesus Christ. Till now mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi tí rà láti kàn. Mo tún lọ bá MD pé, ah, MD, báyìí báyìí báyìí, wọ́n sọ fún mi pé nǹkan tó wà níwájú company kọjá nǹkan tí mi gbé wá bá wọn.
Tó dẹ̀ tún ti due fún promotion.
Wọn náà rí bẹ́ẹ̀.
Ẹ na ó yẹ kó ti promote ẹ̀.
Wọ́n ṣe wọ́n promote mi? Ṣé wọ́n promote mi?
Wọ́n sọ pé nǹkan tó wà níwájú company pọ̀ jù. Àwọn olùfẹ́ ṣe nǹkan tó wà níwájú company. Ṣé báwa iná ni? Ṣé kò wá ẹ̀kan fún kẹ́tẹ́kẹ́tẹ́ lóúnjẹ kó lè gbẹ́rù débi tó ń lọ?
So mi mọ̀, that's the more reason tí mo ṣe wọ́n mọ̀ dọ́rẹ́ lẹ́ẹ̀wájú ẹ̀. I need your support. Ó ti yẹ tó bá bílẹ̀ pa àwọn ọgbọ́n, màá jẹ́ kí MD mọ̀ pé ó gọ̀ kó gbọ́n tó mi. Màá jẹ́ mọ̀.
Ìmọ̀ràn tí mo lè fún ẹ lórí ọ̀rọ̀ yìí ni kò sí crime nínú pé kò jàfẹ́tọ̀ ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó take it easy torí pé ṣo mọ̀ páwọn Yorùbá ní ohun tá a bá fẹ̀rọ̀ mú kí ìbàjẹ́, èyí tá a bá fagbára mú ló máa ń le. Kí ẹni tó jàre má padà bá jẹ̀bi o.
Tí bá take it easy, ó ti yẹ gbogbo nǹkan kọ́ là ń mú ní sùúrù. Tàbá mú nǹkan mi bí ogun bí ìjà, ẹ̀tọ́ ẹni ajáde àtẹ̀lé lọ́wọ́. Jẹ́ kí n bá wọn jà. Ó ti yẹ. Sí Kọ́lá, mo fẹ́ kọ́ mọ impact nínú company kò tí ì yé wọn ni bọ́lá yẹ kó yé wọn. Yeah.
Ẹ báwo?
Fine ma. Tíṣà tó wọ́n ní kí lójú sáwọn láàrin ọ̀sẹ̀.
Ṣé kò sí? Ṣé kí n ṣe ọ̀rọ̀ owó náà fẹ́ bá mi sọ̀rọ̀? Torí kòkòrò jówójówó ni wọ́n school wọn.
Wọn ò bá mi sọ̀rọ̀ ń pa owó.
Wọn dẹ̀ sọ reason tán ní kí n wá.
Rárá ma.
All right. Make sure kó tètè lọ mọ́ ọmọ mi lọ́sàn-án.
Okay ma.
Then kó bá mi tún kitchen yẹn ṣe.
Okay ma.
8 o'clock. Tóbi ò dẹ̀ tí jí. Tóbi lọ́ba. Tóbi. Tóbi.
Wow, that was a night.
Tóbi, throughout last week o máa lọ bí iṣẹ́. Another week la tún ti mú yìí. Today is Tuesday. Ṣé o tún ní lọ bí iṣẹ́ lọ́sẹ̀ yìí ni?
Oh, that's true. Ó tún wà tí ẹnìkẹ́. Ah! But mo rò pé mo explain fún you last time yẹn pé rate bí yẹn ṣe ń ṣe ní ibi iṣẹ́ yẹn mi ò really like ẹ̀. Wọ́n fẹ́ mọ iye mi, nǹkan pé mo ní láti ṣe nǹkan tó máa fi mọ iye mi. Tí n bá lọ bí iṣẹ́ mi fẹ́ kọ́ mọ̀ pé yes, èmi wà.
Ló ṣe máa absent níbi iṣẹ́ for 2 weeks without notice. Tóbi. Ah, kò burú. Tó bá decide láti lọ bí iṣẹ́ ṣá, oúnjẹ wà ní food warmer, ó wà lórí dining, èmi ti wẹ̀, mo ti fẹ́ lọ wọṣọ, mo ń lọ bí iṣẹ́.
Tó máa lọ sọ̀kẹ́. Ó tó tẹ̀ wá mọ̀, ó tẹ̀ wá ń dùn mí pé time tí mo tiẹ̀ fi lọ́rọ̀ àti manager àtàwọn staff tó kù yẹn, anybody ti ẹ̀ kọ́ mi gbà, Mr. Tobi lọ́ba o, kí ló ṣẹlẹ̀ tẹ́wàá bí ṣe, things like that. I want to go back there. Ah, okay.
Báwo ni?
Ẹ káàárọ̀ sir.
Ṣé wọn náà sọ pé òun bẹ̀rẹ̀ MD?
Látọ̀dọ̀ Chief Mrs.
Ah, all right. Ah. Àwọn ti sign ẹ̀. Ẹ̀ àwọn àríṣẹ́ ń tiẹ̀. Fọkànbalẹ̀. MD máa dé ǹsìn ṣùgbọ́n. How far?
Kọ̀líkọ̀lí.
Ṣé o lè ti parí fáìlì tí bí tó sọ?
Ilé náà mo wà yìí.
Wo ṣọ́gà wà lọ́fíìsì.
Ti pẹ́, ọ̀gá, wọ́n ti jáde ti pẹ́.
Ẹ fẹ́ sáré jáde. Ṣó ti yẹ? Ṣàmùnà.
Má pẹ́ o. Ṣá má pẹ́.
Bèyú bèyú.
Ah,
Àwọn ẹ ìwọ ìwọ ìwọ. Àmọ́ ọ̀rẹ́ ọ̀ṣẹ́ mi o. In fact, gbogbo ẹ̀kọ́ tàbí ṣe mi.
Mi ò wá síbi iṣẹ́ like 2 weeks. Ẹ̀ dẹ̀ kọ́ mi bóyá mo sick ni o, bóyá ọkọ ṣẹlẹ̀ sí mi ni o, ẹ̀ tí ẹ fẹ́ mọ̀. Ẹ́.
Má bínú rẹ̀, má bínú.
That's too bad o, that's too bad o. Tó bá yẹ pé wọ̀ ni kí má rí ẹ ní èdè màá ti ẹ Báyọ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ẹ o?
Ìwọ náà mọ iṣẹ́ tá à ń ṣe náà. Mọ̀ pé iṣẹ́ ti pọ̀ jù. Ó ti yẹ.
Ṣé MD wà ní ọ́fíìsì?
MD ti jáde, ìgbà ti jáde. Kò lè pẹ̀lú báwo náà sọ títí tí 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 ṣá. Ó ti yé.
Lé wọ́n yẹn increase payment, wọ́n yẹn increase salary wa ni.
Sack letter. Kí ló sọ pé o ṣe?
Tó bá tiẹ̀ gbọ́ àwọn àwáwí ọ̀rọ̀ tí MD yẹn ń bá mi sọ, mo tiẹ̀ tó wá bílé pé àwọn management yẹn tún máa nílà káyọ̀ ọ̀rọ̀ díẹ̀ ni. Àwọn past tense things lọ́kàn tún lọ́kàn dálẹ̀ lọ́mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n rò pé irú ọ̀rọ̀ tèmi náà tó bá mi sọ yìí, ọ̀rọ̀ wọn dàbí ọ̀lẹ́ erékù ọkọ̀ tí ràn mọ́.
Ládùúrú iṣẹ́ takuntakun tó ṣe ní company yẹn. So this is all you get back in return.
Ṣùgbọ́n pé tẹ́tẹ́lẹ̀ náà èmi náà ń rọ́jú jẹ́kọ̀ ọ̀bùn wọn ni. Àwọn náà tún wá gbọ́n, wọ́n tún wá ń gé ọwọ́ ẹ̀ kiri. Ọ̀nà ti ṣí Fèmí, ọ̀nà ti là ní. Mi ò ṣe bẹ́ẹ̀ mọ́, máa fi ṣe wọn lẹ̀. Ẹ̀ àìmọye àwọn kọ́mísì lẹ́gbọ́n wá mi káàkiri pé kí wọ́n ṣe ń sábì, kí wọ́n ṣe lọ́dọ̀ wọn.
Tóbi, àbí wọ́n fẹ́ kó bí àwọn ni?
Múrayọ̀, kí n lọ bẹ̀ wọ́n?
No, I'm just wondering.
Orí mi ò ní padà dèrò láíláí. Mi ò ní ever bẹ̀ wọ́n. No, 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 no. Máa kí yẹn bọ́dà at all. Ó ti yẹ, máa kó bọ́dà ẹ̀.
Sack letter.
So wo ṣáà bá mi get omi kí n mu. And then where's Tomiwa?
Ó wà nílé.
All right.
Let me get you water to drink.
Yeah, mi ti ń lọ nìyẹn.
Ah, darling, ìwọ náà mo ní kí n sáré ṣe oúnjẹ fún kitchen.
Mi ò ní lè jẹun sí i. Bóyá tí n bá dé kí n wá jẹun. Ṣùgbọ́n bó ṣe yẹn wà very important fún mi. So mi jẹ̀ ní fẹ́ kẹ́ ẹni lọ́gbà ṣé mi ṣe. Ṣé ti yẹ? So jẹ́ ti lọ ni.
Okay.
All right.
Mo fọlọ́ ọ̀sán. Take care of yourself, all right?
Thanks, yeah, thanks.
All right, darling. Fọlọ́run sí ẹ o. Ó ní láti jẹ́ pé má ní ẹ ní ọkọ tó lẹ́nu company yẹn nìyẹn.
Ó mọ tó ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yẹn. Nígbà tí wọ́n bá wọn níyàn lẹ̀, kí ni wọ́n dé mi láàmú fún? Ìwọ náà mọ̀ náà pé tílẹ̀ fi mú mi òróró yẹn sùn. Àlójú mi báyìí ló ṣe ń ṣe gate company yẹn. Even ẹni tó ń fún níṣẹ́, ẹ̀yìn mi ló débẹ̀.
Wọ́n ṣe tí wọ́n ní. Ọlọ́run wà lórí tẹ wọ́n ṣe tó. Ó rántí uncle mi kan báyìí tí wọ́n ló tẹ online.
Uncle Dare.
Yeah.
Tó sọ pé wọ́n wà ní Dubai.
Èmi ò mọ̀ kán ti dé sí Nàìjíríà.
Ah.
I swear to you, mi ò mọ̀ kán ti dé. Mo rí wọn lánàá, I was so surprised. Wọ́n dẹ̀ bèrè wọ́n ní wọ́n kọ́ mo ní òwà pé bò ń wáṣẹ́ o. Wọ́n ní pé kí n sọ wọn kó wá láwọn lọ́la ní 10 o'clock now.
Mo ra iyọ̀. Ó ti aláwẹ̀ lẹ́lẹ́ ni kò sinmi.
Ṣé mi wo ni ṣe bọ́ uncle mi ni ṣé mi lè sọ fún wọn?
So, kí ló ń kó wá sọ ṣé ọlọ́wà ní fún mi sí?
Well, I don't know. But I'm guessing, well, wọ́n náà need manager tuntun. So I'm assuming pé managerial position yẹn náà ló máa fẹ́ fún ẹ. Wọ́n dẹ̀ láwọn máa sanwó dáadáa.
Are you sure?
Ah, in fact, kì í jẹ́wọ́, wọ́n ti sọ iye tán fẹ́ san fẹ́ni táwọn ọba fẹ́ mú. Tó tún wá jẹ́wọ́. Oh, mo pé it's fine, so I'm good. Wọ́n mọ báwọn náà ṣeré náà, so wọ́n ní fowó burúkú lọ.
Should I say pé àdúrà mi ti gbà ń sìn nìyẹn?
Lágbára Ọlọ́run.
Ọkàn mi ti balẹ̀. So tomorrow morning by 10 o'clock, mo máa débẹ̀.
Definitely.
So now jẹ́ kí n feed inú mi, jẹ́ kí n jẹun.
Oúnjẹ, I know. Jẹ́ lọ́wọ́ mi. Owó tó ń jẹ ṣáà.
Ah, ṣé mi lè jẹun? Ẹ káàárọ̀ àǹtí.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Mr. Dare of Dubai.
Ah, chairman wa lè béèrè yẹn.
Bẹ́ẹ̀.
Bí ọ̀hún náà jókòó yẹn lọ bá wọn.
Oh, okay. Ẹ ṣé gan. Ẹ káàárọ̀ sá.
Káàárọ̀.
Ẹ jọ̀ọ́, mo béèrè Mr. Dare of Dubai ni o.
Oh, that's my chairman. Ẹ jọ̀ọ́, Ṣé ẹ ní appointment pẹ̀lú wọn? Because tí ẹ bá book appointment pẹ̀lú wọn, definitely ẹ lè rí wọn.
Ẹ sọ fún wọn pé ọkọ Múráyọ̀ ló fẹ́ rí wọn.
Oh, ẹ ti ní appointment pẹ̀lú wọn.
Àwọn lọ fún mi láppointment láàárọ̀.
Okay. Oh, àbí ẹ̀yin ni ẹ fẹ́ apply for post manager yẹn?
Èmi ni.
That means we are gonna have a competent manager pretty soon. You're welcome. You can have your seat. Yeah, we can sit. Give me a minute. Okay. Let me just inform you. All right. Bàbá olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Tó bá fi lè fojú kan chairman pẹ́rẹ́, ah, ọmọ ó ti dọ́ṣẹ́ nìyẹn o. Ẹ ló Jamiu, ah, ṣó mọ̀ pé lórí burúkú nìyẹn? Ah, ẹni àkínjírí ni ẹ o. Yes now, ṣèbí iṣẹ́ tí mo ní kí o wá jàǹfààní ẹ̀ lẹ́lẹ́bí tí wàá débi tàyàdé yìí. Yeah, tí o bá débi by the next 5 minutes, gbàgbé iṣẹ́ yẹn, gbàgbé, o ò lè ríṣẹ́ ní anywhere mọ́, I tell you. Yeah, tó bá yẹ, ẹ máa pariwo, ẹ máa kọrin, ẹ máa ní you don baff, who you help? A ní ká help life ẹ̀ sìn, òun ló gbórí dúró yìí sìn. Tí o bá débi by the next 5 minutes, just forget about it. Gbé báìkì kó má bọ̀ wéèrè. Ẹ̀hẹ́n, wàá ṣeré. It's quite unfortunate because chairman wà ní meeting pẹ̀lú àwọn international business associates wọn. I mean, àwọn òyìnbó tó wá láti Salamanca ní Spain, because I'm plan láti ṣí another very big branch sí Spain. We need to extend the business internationally. So, and the meeting is a marathon meeting. Nílé rí wọn ní ìsìn.
Ah, no, bí ẹ jẹ́ kí n rí wọn náà. Inú ẹ ṣàlàyé fún ẹ kó mọ̀ pé ọkọ Mọ́ráyọ̀ tí wọ́n ní kó wá níní ní àárọ̀ ní 10 o'clock yẹn ló wà around yẹn jọ tó ló bá mi ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn.
I am his PA. Iṣẹ́ mi ni mo ti ṣàlàyé fún wọn.
Aláya máa kà án àbí.
Kí ló máa ń ṣe yẹn náà? Mo tún máa ń sọ fún ẹ pé when you are in the office, behave like you are in the office.
Ọ̀gá má bínú lọ. Ẹ pẹ́ mi.
Ẹ má bínú. Ẹ jẹ́ kí n sáré rí ẹni yìí ta. I'll be back. CV ẹ̀dá.
CV báwo? Ẹ̀yin direct to customer care ibà PA lẹ́pẹ̀rẹ̀ ayín náà. Wọ́n fẹ́ fi CV ṣe bíbà.
Ó fẹ́ lọ apply fún iṣẹ́ o, mú CV dání.
Ẹ̀gbọ́n bàbá mi ti ṣe tán square ò gbá CV. Customer care mi lẹ́yìn jẹ́ mi báyìí, mi ti dé ibà kẹ́ ẹ̀ fún mi iṣẹ́ ni. Ẹ̀gbọ́n ilẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ kí n máa kọ who you help o. I don baff na, ẹ serve me o.
Don baff.
Ẹ.
No problem.
Ṣé ti yá ni? Ibo lọ́fíìsì mi?
Má worry, ó bá ọkọ tó máa ṣe ń sìn, má tẹ̀lé mi padà síbẹ̀ yẹn mọ́. Wọ́n lọ sínú ọ́fíìsì mi direct, lọ jókòó sínú ọ́fíìsì mi, màá wá bá ẹ̀ ń bẹ̀, fọkànbalẹ̀, kò sí problem.
Okay.
Ṣebí you don baff, I go help you.
Serve, serve.
Ẹ kú jókòó. Ìkan lára àwọn staffs bá ní wọ́n ṣe máa ń ṣe tí wọ́n nìyẹn.
Okay.
So bí mo ṣe lọ attend sí ẹni yẹn sìn, mo wá for opportunity yẹn lọ rí chairman again. Gbà tí máa fi débẹ̀, àwọn another guest láti Casablanca ní Morocco wọ́n tún ti dé. Ọ̀gá tó jẹ́ kó yé mi pé àwọn tó fẹ́ ṣí another branch sí Morocco. So meeting tó ń ṣe ń sìn yìí is a marathon meeting and I'm afraid wọ́n lè má parí meeting yẹn all through the day. And as a matter of fact, he's travelling tomorrow and but I will give you a sincere advice. My advice ni kẹ́ lọ lé ni, because tẹ́ bá jókòó, ẹ kàn máa waste the whole day ni. Maybe you might have some other things láti fi time yìí ṣe. So tẹ́ bá lọ, ẹ máa padà wá bí ọ̀túnla on 4 days time.
Ah ah. Bí èyí ti pẹ́ jù, ẹ̀yin ìgbọ́n tẹ̀sán sí ni pé wọ́n travel lọ́la. Ẹ please, ẹ jọ̀ọ́, mi ò mind, máa dúró. Well, yes, máa try, máa dúró. Ẹ̀yin tó bá mi jẹ́ kó understand pé mo ti wà láti ẹ̀kọ́ pé mo dúró dé wọn.
Tẹ́ bá fẹ́ dúró, it's okay. Bóyá ẹ enjoy AC wa.
No, iṣẹ́ ọ̀rọ̀ èsì iṣẹ́ mọ̀ mo láti iṣẹ́ yẹn láti ká mi lára ju nǹkan mi lọ.
No problem.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé.
Dáhùn pé bóyá bí ṣe fẹ́ explain ẹ fẹ́ ẹ bá mi explain them clear fún ẹ so.
Ẹ fẹ́ pè wọ́n?
Ẹ kí n pè wọ́n so máa tó máa tiẹ̀ bí wọ́n tó máa gbóhùn pé kí ni bí wọ́n ti ẹ̀ lè wọ́n lè attend sí mi.
Èyà, mo ti sọ fún yín pé èmi ni PA wọn, gbogbo fóònù wọn náà ló wà lọ́wọ́ mi, so tẹ bá pè wọ́n, ibi ilẹ̀ máa pè sí. There is no point. Mo ní kẹ́ fọkàn yín balẹ̀. I will make sure I get your message to me. Ẹ má worry.
Ẹ wo, mo enjoy yẹn, ìyàwó ó ga ọ, mo gbádùn oúnjẹ yẹn gan, abájọ tó jẹ́ kárí wọ̀dá mi lé wa lọ́hùn yẹn.
Ṣé oúnjẹ mi ni ò jẹ́ kẹ́gbọ́n yín yọjú sílé ni?
Kí tún wà ní pàtẹ́ ní kò ń ṣe oúnjẹ, kí tún wà ní.
Àbí iṣẹ́ kìràkìtà tó ń bá kiri, èmi kọ́ o, iṣẹ́ tó ń ṣe ni o.
Mo ti gbọ́.
All right, mo bọ̀.
PA dẹ̀ mú wọlé dé lítà tó máa jáde kí ẹ̀yìn rẹ̀ jáde. Ah, bọ̀bọ̀ yẹn ni wọ́n fún ṣe, bọ̀bọ̀ yẹn ni PA fún ṣe. Bọ̀bọ̀ yẹn ni PA fún ṣe.
Kò sí wa, má worry Tóbi, má worry, uncle ti ní kò má worry, táwọn bá ti settle down. Wọ́n ló níṣẹ́.
Olórí burúkú ló wọ aṣíire ló wọ PA yẹn o. Ah, bọ̀bọ̀ yẹn ló fún ṣe lóòótọ́ náà.
Kò sí ibi tíṣẹ́ ń lò. Ìbáwọn náà ní kò wá. Nígbà tí wọ́n ṣe pé èmi mo lọ lọ́bì ń bẹ̀, àwọn náà ní kò wá. So má worry, mo trust uncle, wọn disappoint me.
Ọkú gan kan ló yẹ kó rí fúnra ó yẹ kó lọ PA yẹn sí mi. PA bọ̀bọ̀ yẹn ni PA fún ṣe.
Ah, don't worry about it.
Ah, well, that's what that's doing.
Bọ̀dá mi ò ti dà bẹ́yẹn. Nígbà tó sọ pé àwọn bàbá yín ṣe kò sí wàhálà, ọ̀nà kan ti dí, ọ̀nà kan dẹ̀ ti sí ní. Èmi wá rí ọ̀rọ̀ owó mi ò dẹ̀ bá wa, mo ní ₦100,000 cash. Ìfẹ́ lò tí ẹ̀kọ́ wọlé sáré bá mi.
Ok, wọ́n ti gbà.
Ẹ mọ̀ kọ́ ẹ máa bá ní fíìmù ṣeré. Tóbi, kí la fi ṣe sọ́rọ̀ àbúrò yìí báyìí?
Àbọ̀ wa bá lọ̀rọ̀ níran yẹn. Ti yes, because the only ₦20,000 tó wà lọ́wọ́ mi, ọpẹ́lọpẹ́ ọ̀gá mi kan tí mo pàdé nígbà tí mo ń bọ̀ ni. Bí ṣe ń drive báyìí náà, kọ́ drive sí mi lẹ́gbẹ̀ẹ́ gbà máa rí wọn báyìí, mo wà surprise, ah, ọ̀gá mi wọ́n dẹ̀ kí wọ́n ṣe gbogbo everything, but wọ́n yẹ rí condition mi, wọ́n yẹ rí ah, wọ́n kọ́ náà pé wọ́n gbé dàgbé mo need help díẹ̀, so wọ́n lọ fún mi ₦20,000 yẹn, and that ₦20,000, mi ò lè yọ ₦1 fún èèyàn kankan níbẹ̀. Kí tó bá fún mi, ìyẹn ò lè sí lọ́wọ́ mi.
Ó mà ṣe kẹ́, Ọlọ́run á wà pẹ̀lú àwọn ọmọ.
And there is one thing tí mo fẹ́ sáré tí mo fẹ́ sọ fún ẹ. Sórí kí kọ́lọ́n bá wa ṣe lé kọ́lọ́n jẹ́ kí lè kó dáa. Torí nígbà tó ga mi máa sọ fún mi, ó ṣàlàyé business kan fún mi. Ó ti yẹ torí báyìí kó company wa lánàá ti lọ establish ti wọn. Wọ́n dẹ̀ ṣàlàyé fún mi pé business táwọn ṣe ń sìn ni pé àwọn máa import àwọn ọjà kan wọlé láti Japan àti Korea bẹ́yẹn. And ṣùgbọ́n ẹni tó bá tètè lè fi orúkọ bẹ́yẹn lọ yín, wọ́n fẹ́ kí yàn ṣoríire ni. Inú mi lẹ́nu pé lọ́wọ́lọ́wọ́ èmi náà ti ṣe gidi, mo ti bọ́ sínú oríire. Bàtàn pé àwọn òyìnbó yẹn lójú mi, tó bá àwọn òyìnbó yẹn sọ̀rọ̀, èmi náà gbà fún mo bá òyìnbó yẹn sọ̀rọ̀, inú mi dẹ̀ dùn. So mo rò pé 3 million tó wà ní àkáǹtì mi, kí ó kó fi yẹn invest nínú business tí wọ́n introduce mi yẹn. So mo dẹ̀ rò pé ó máa pay èyí tí mo fi ń lọ tábìlì lẹ́yìn lọ tábìlì lọ́la tí kan tí ò jọra wọn tí bá gbé mi yẹn sílẹ̀ nsìn tí owó kan bá wọlé bí kan kan àtúbalẹ̀.
Irú kí ló ń gbé sílẹ̀? Business tó mọ̀ ọwọ́ ẹ̀, tó mọ̀ ẹsẹ̀, tó mọ̀ díbọ́n ṣe pilẹ̀. What if tó jẹ́ 419 ni wọ́n? Tó bá jẹ́ 419 ni wọ́n kọ́ ṣó wọn ni? Ọmọ wọn ṣe pilẹ̀ bí oríṣiríṣi náà máa ń ṣe láti Korea, náà ṣe láti Japan. You don't even know which one is which. Tó bá jẹ́ 419 ni wọ́n kọ́.
Ah, no, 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 Ráyọ̀, ilé ò ṣe 419. Sórí ọ̀gá mi tí mo sọ̀rọ̀ pẹ̀ dá pé torí pé wò ó mọ̀ ni. Sórí ó dá mi lójú wípé even ìgbà tájọ wà ní company tájọ wà tẹ́lẹ̀ yẹn, ₦1 nínú owó nínú owó MD báyìí, ọ̀gá mi ò lè yọ. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn jìnnà sí mo guarantee ẹ wípé tí n bá fi lè ṣe, believe me pé at the end of it, dàgbà gbégbá ọpẹ́ ni. Believe me. Torí bóyá bá mi sọ gan ẹsẹ̀kẹsẹ̀, ó sáré mú mi délé ẹ̀, mú mi dé company yẹn, mo rá àwọn nǹkan tó ń import wọlé yẹn, everything. Mo lè sáré mọ àwọn family ẹ̀. So tó bá yẹ kó fẹ́ ṣe 419, kó fẹ́ gbá mi ní, kò ní ever ní kó mú mi délé àbí kó mú mi dé company kí n rí nǹkan tó ń invest.
Tóbi ò jẹ́ arọra, kọ́ máa 419 wá, ò jẹ́ arọra. Tó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ facility tèmi náà ti ń ṣiṣẹ́ tí àṣírí ò fi tú báyìí. Àwọn èèyàn máa ti mọ̀ pé nǹkan ṣe wá.
Baby, fìyẹn lè fi mi. Mo guarantee ẹ nothing will happen.
Gbogbo 3 million account ẹ ló fẹ́ kó fún wọn.
Ẹ náà jẹ́ kí èmi gbé ₦3 million yẹn lé. Even tí n bá wá fẹ́ ṣe gan, tí ò bá ti wá fẹ́ tó, you can easily support me. Mo tẹ̀ fún mi bí 2 million sórí ẹ̀, kó jẹ́ 5 million, so a lè jẹ́ kí ẹ profit wa yẹn a lè.
Àìrọ̀ jáfimọ́ lórí títí ẹnìkan mọ̀ kí wọ́n lọ ṣiṣẹ́ owó títì, ìwọ lo ₦3 million tiẹ̀ tó wà lákàntì kó fún un. Ṣé tèmi ọmọ tó jẹ́ mi rí o ṣáà máa go tí mo jí lọ facility, wọ́n lè pè mí lálẹ́, wọ́n lè pè mí ìdájí, mo tún lè ṣiṣẹ́ all night kí n wá mú gbogbo owó àkáǹtì mi kí n sweep ẹ̀wẹ́ fẹ́ni tí mi ò mọ̀ Korea, Japan, ìgbà mélòó. Má worry, ìwọ ṣe tiẹ̀ náà, bó bá ṣe lọ sí àmàmọ̀.
Oráyọ̀, tó bá gúnyàn lábẹ́rẹ́, ta ló máa feel pain sí?
Ṣáà ro dáadáa, Tóbi, ro dáadáa, ojú ẹ̀ ti máa ń le jù sówó. That's the problem I always have with you. Ara ń kọ àwọn èèyàn ń wúwo tá ò dẹ́rùn. People are looking for money in so many ways.
Tọ́míwá, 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 Tọ́míwá.
Lóòótọ́ dókítà olóyìnbó ni wọ́, àmọ́ nǹkan kan ni adìẹ ń jẹ kí àgbàdo tó dé. Ah, àgbo òun náà fi tẹ́mi tí mo jókòó wájú ẹ̀. Ìwọ gan tó bá béèrè lọ́wọ́ mọ́mì, wọ́n á sọ fún ẹ pé wọ́n fi tọ́ ẹ. Àgbo dá, oògùn òyìnbó náà dá, ṣùgbọ́n oníkálukú ló ń ṣiṣẹ́ tiẹ̀ láyé ọ̀tọ̀. Bó ṣe wà yìí, tó bá lo àgbo yìí fún ààrẹ àtúndá ṣáká ni, àbí ọkọ mi òun náà mọ̀ òun rè.
Ara ẹ̀ tẹ̀ tí balẹ̀ dáadáa náà, torí ẹ̀ náà la ṣe discharge kúrò lọ́sípítọ̀. Ó kàn ní láti parí prescription ẹ̀ ni, and I'm sure he will be totally fine.
Kò ṣe nǹkan kan, kò ní o má lò fún. Àgbo tó wà ń bẹ̀, àárọ̀ àtàlẹ́ ló máa fi lò.
Kíní kan ṣì wà náà.
Ọṣẹ ni, alẹ́ ló kàn máa fi fọ lórí. Sórí tó bá máa gbó yẹn, á tún fọ gbogbo yòókù tó kù, á fọ dànù. Àmú ni
Pẹ̀lẹ́, bóyá lọ mú nǹkan náà. Ó tiẹ̀ ti ń gbá ewu mi fílẹ̀ jà ní ló ṣe fẹ́ mi.
ẹ gbóná lọ. Ọlọ́run bá mi fún lálàáfíà. Pírí lórógó ń jí, a kì í bókùn ẹyẹ lórí ìtẹ́.
Ẹ kí wà ní ẹ máa jẹ wá?
Ah, àmàlà ni, o ṣáà ti mọ̀. Ṣé gbẹ̀gìrì wà ní?
Gbẹ̀gìrì wà ní freezer.
Àmọ́ jẹ́rìí ẹ̀ kí wọ́n nu ilé ẹ̀. Olúwa máa bá mi wà pẹ̀lú ẹ̀. Òun ní o. Ṣé wàá bínú wọlé lọ ní báyìí?
Ẹ wo bí ewé ń ṣe rí ẹ̀kí ìgbéra lọ.
Ah.
Brian ló ń pè mí jàre. Mi dẹ̀ mú earpiece mi dání ṣá. Ah, this is short. Okay. Yeah, I'm back. Mo receive call yẹn náà. Hello, hello, hello. Hello there. Ẹ má bínú, má bínú. Mo tètè pick call yẹn, mo wà lọ, mo ń drive lọ́wọ́ ni. Mi dẹ̀ mú earpiece mi dání. Okay. Hospital again? Kí ló ṣe Tọ̀míwá? Oh my God, oh my. So báwo ni condition ẹ̀ sìn? Kò lè sọ̀rọ̀ kẹ̀. This is serious. You know what, dear? You know what? Sha, take it easy, eh? Take it easy, take it easy. Èmi náà kọ́ ẹ lára very soon. Ó ti yẹ, máa kọ́ ẹ lára very soon. Because ọ̀nà mi jìn díẹ̀. Ó ti yẹ ń sìn. So máa kọ́ ẹ lára. All right, all right, all right. Ó ṣe dé. No, no, má worry, má worry, má rí ẹ very soon, very soon. All right then. Ah, kí ló tún lè ṣe Tọ̀míwá báyìí ṣe rí Ọlọ́run? And I have a very important meeting to attend. Ṣé mi wà ní lọ sí meeting tí fẹ́ lọ ní? No, possible jàre. I have to be at that meeting. So we surely see her later. Later, later.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bẹ sọ lórí fóònù kó tó débi bí títorí nǹkan tó wà nílẹ̀ yìí ó jọ yé mi àti ẹni, and based on the result test tá a rí, ó yẹ kó mọ̀ yìí pé n tó wà nílẹ̀ yìí ó kọjá agbára wa ni. Before we can do anything fún ọmọ yẹn kó dẹ̀ lè padà sípò, roughly we have to spend about 500,000. Even pẹ̀lú gbogbo discount tí MD àti board tí wọ́n fún wa lórí ẹ̀, we still have to raise half a million naira.
Sún mi náà, nǹkan tèmi náà ń rò gangan ni I don't know how I'm gonna raise that much.
Ti sún mi.
Doctor, don't be dejected. Má kó affect rárá. You see, you just be positive. Gbàdúrà sọ́lọ́run, oníṣẹ́ àrà ni. Ọ̀nà àrà dẹ̀ ló máa gbà. I will also see what I can do. I will run here and there to see what I can raise as well. So gbogbo tó bá gbà náà la máa fún.
Thank you very much.
I'll be on my way now.
Okay, sir.
But má yẹ kí ó affect her in any way, please.
Okay, sir. Thank you very much.
Yeah, be nice day.
Ọ̀rẹ́ mi, ojú elédè ètò ₦20,000 ó ṣàgbà mi bí mo ṣe wà nílé. Mo mọ̀ pé mi lè parọ́ fún ẹ. Mo ṣàmọ̀ pé àwọn àbúrò mi mẹ́tẹ̀ẹ̀ta ọrùn mi ni wọ́n wà. Wọ́n pọ̀ lọ́wọ́ èmi náà, wọ́n pọ̀.
Ah! Mo ni mo ti fẹ́ rówó yá báyìí nítorí Ọlọ́run. Mo ni mo ti fẹ́ rówó yá báyìí. Ṣọ́rọ̀ ọmọ yóò ní pa mí báyìí.
Ẹ bọ̀ tí kí ni bàbá Tọ̀míwá gangan ń ṣe sórí ọ̀rọ̀ yẹn?
Tí bá sọ, ó ṣàmọ̀ pé kò lù níṣẹ́ lọ́wọ́ mọ́. Lẹ́ni wọn bọ̀ owó tóun save, òun fẹ́ fi ṣe business ni. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Business bíi ti báwo? Ọ̀rọ̀ ẹ̀mí la máa ń sọ̀rọ̀ nípa ẹ̀kẹ́. Ọ̀rọ̀ ọmọ. Èmi ń fi pé kò bá kọ́kọ́ yanjú ọ̀rọ̀ ọmọ kó tó di pé ó máa máa sọ̀rọ̀ business.
Mo ti bá sọ, tẹ̀ ló wọn ni kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Wo, ó dàbí ẹni pé o ní láti bá a sọ jù báyìí lọ. Tó o bá mu gbà, ìwọ jẹ́ kó mọ mu wá. Ṣebí torí ọmọ náà ni gbogbo aṣẹ ń ṣiṣẹ́. Ó yẹ kó gbọ́rọ̀ ọmọ yìí o, ó yẹ kó gbọ́ ọ̀rọ̀ ẹ̀ náà jù báyìí lọ. Nígbà tí ò ṣe pọ́ ọmọ yẹn ní bàbá méjì, ó ṣáà ní bàbá ẹ̀. Tó mo wà ṣọ́ọ̀bù tó bá máa pressurize ẹ̀ dáadáa, ó gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Ó ní láti wá nǹkan ṣe sí i.
Tóbi, ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Mo fọlọ́run bá bẹ ọkọ mi. Jẹ́ ká wá solution sọ̀rọ̀ yìí. And I think the only solution is money.
Mọ́ráyọ̀, nǹkan tó ń sọ mo understand dáadáa now. Owó tó ń sọ yẹn sí going to ₦1 million ló ń sọ̀rọ̀ pẹ́. Then all of ₦500,000 all of start my operation yẹn àbí? Now mo ló fẹ́ kí n ti rí ₦500,000. Ìwọ náà kò sì ṣe lọ́wọ́ mi lọ́wọ́ yìí. Mo ló fẹ́ kí n ti rí now.
Ó yé mi nǹkan tó ń sọ ọkọ mi. Ó yé mi. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe ìyanu. Iṣẹ́ mi máa padà sí ẹ lọ́wọ́. Jọ́ nítorí Ọlọ́run, I just need you to help me.
Tiwa, àmọ́ gbà tí ó wà sí nǹkan, kí ló fẹ́ kí n ṣe?
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ṣé bó ní ₦3 million kó tó fẹ́ fi ṣe business? Ó dẹ̀ yá mi 500 náà. Yá mi ṣe bọ́mọ wa ni. Yá èmi máa fún ẹ padà.
Ṣé ọrùn ẹ sí mi ni? Àbí kí ni kò tó sọ iná? Ṣé ọrùn ẹ sí mi ni? Ó fẹ́ pa mí ni? Mọ́ráyọ̀, kí ló dé? Now get this into your skull. Mi ò lè ever fi owó mi ṣòfò dànù fún ọmọ.
Morayo, I need to tell you the truth. You see, you need to do something fast about this, your boy. After series of tests, medications, even operation.
Mi tó ẹ tó ń débi iṣẹ́ mọ́, mi lè rìn ládùúgbò. Ayé ti sú mi. Ó ti sú mi, Bùkúnmi, ayé ti sú mi, ojú tì mí. Torí ọmọ, ṣé mo fẹ́ para mi ni? Mo ti yáwó yáwó yáwó. Mo ti jẹ gbèsè ń bí iṣẹ́, mi ì lè débẹ̀ mọ́. Àwọn èèyàn ládùúgbò gún mi lè kẹ́nu sí ojú tí ń tì mí. Gbogbo owó mi ni mo ti ná tán lórí ọmọ yẹn, ọmọ yẹn ò gbádùn, Bùkúnmi.
Ọ̀rọ̀ ọmọ bíi ti báwo? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Àìsàn owó mi ò yí padà, ojú kan náà ló wà. Gbogbo owó mi ni mo ti ná, mo ti rìn kiri, mo ti tọrọ owó, mo ti yáwó. Look at me, I'm looking so frustrated already. I don't even understand myself again.
Ẹ dúró jọ tó Ọlọ́run, kí ni nǹkan náà tó ṣe gangan? Irú sickness wo ni? Ṣé sickness náà ló wá lágbára tó tó yẹn?
Kò yé mi o, ọkọ mi, kò yé mi rárá. Tí máa gbé mi rò ní mo pa fún ẹ. Mi mọ orú àìsàn yìí o, mi mọ orúkọ tí mo fẹ́ fún. As a medical practitioner, I can't place this illness. Mi mọ orúkọ tí mo fẹ́ fún. Ó ti sú mi. Ìbùkún mi gbà mí máa wò mí rọ̀rẹ́ mi jọ.
Múráyọ̀, ẹ́ ìwọ Náà ti jìnnà sí mi jù. Èmi àti ẹ̀ ò ṣáà rí báyìí tẹ́lẹ̀. O ò tiẹ̀ dẹ̀ ń pè mí, ò wá mi mọ́. Me and my husband nìkan ló ń ṣe kiri. Kò yẹ kó rí báyẹn, kò yẹ kó le tó yẹn. Ó ti tó, ti tó, ti tó, ti tó. Ọlọ́run ní pẹ́ lẹ́kùn rẹ́ mi. Ó mọ nǹkan, àmọ́ wá nǹkan ṣe sí. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, ṣó ti gbọ́.
Ọ̀rọ̀ gbọdọ̀gbọ̀n òrìṣà tí ń gbénú afẹ́fẹ́ tí ń gbénú òkùnkùn ríran kedere. Ìwọ láwọ àwa lọ̀gbẹ̀rì, jẹ́ kí dúdú ó lọ kí mọ́lẹ̀ ó dé. Ayé bínú kan wọ́n dà kán sómi, wọ́n bínú iyọ̀ wọ́n dayọ̀ sí ìpẹ́. Ẹ̀dá ń pète ogun, wọn mọ̀ pé ìbẹ̀rẹ̀ ogun láàárín a kì í mọ̀ parí ẹ̀. Adífá fún aláìmọ̀ kan tó tafà sókè tó yí dóborí. Èní la rí, kò sẹ́ni tó mọ ohun tí ń bọ̀ wá lẹ́yìn wá ọ̀la. Ire ló pé ìka òṣùwọ̀n. Arábìnrin, bàbá ọmọ tí ń ṣàìsàn, báwo ló ṣe lè dé àyín?
Kí n sọ tó tọ́ fún yín. Yorùbá ní mo mọ ìwà ara ilé mi kì í ṣe èbú. Kò lè wá bí o. Torí kò nífẹ̀ẹ́ sí irun kan báyìí, èmi pápọ̀ mọ̀ pa ẹ̀. Ọ̀rẹ́ mi ló ń ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ wò ó, kí ara ọmọ tí ń bẹ nílé ìwòsàn kó tó lè yá, yóò dé àyín o.
Ìgbà wa ìrà wa kalẹ̀, ẹ ṣàánú wa, ẹ wo gbogbo ọ̀nà míì tá a bá máa gbé ọ̀rọ̀ ìgbà tí bàbá ọmọ yìí tí ò bá wá síbí báyìí, òun ní pé kẹjẹ ká ṣe ẹ gẹ́gẹ́ bọ́ọ̀rọ̀ mi ṣe sọ. Bàbá ọmọ yóò lè dé bí báyìí torí kò nígbàgbọ́ nínú gbogbo àwọn nǹkan báyìí. Ẹ má jẹ́ ká fi yẹn ṣe ṣàánú, ẹ má jẹ́ àfojúsùn ọmọ ẹ. Ẹ bá wa wọ́nà àbáyọ míì.
Èdùmàrè ò ní jẹ́ fojú sunkún ọmọ. Àmọ́ n tí ń bẹ lẹ́yìn ọ̀fọ̀ ó jèjì lọ. Késekése lẹ rí kàṣàkàṣà ń bọ̀ wá wájú. Gbogbo tẹ́ ẹ lérò wípé ń ṣẹlẹ̀ sí yín làásìgbò lọ́tún làásì kékeré ni o. Bẹ́ẹ̀ bá wá rò wípé ẹ kó kan sí pamọ́, tẹ́ ẹ rò wípé tiyín ni. Yọ, ẹni tó lówó yóò padà wá gbà o. Gbogbo ohun tẹ́ ẹ gbójúlé pé ń dán tàbí kété kan sí nǹkan kan bẹ́ẹ̀ o. N tí ń bẹ wájú tí wọ́n fi wọ̀n mí. Ẹ wò ó, Èdùmàrè ní jẹ́ ẹ rí pépà, ìwé táwọn olóyìnbó pè ní pépà, kẹ́ ẹ pè lówó. Bẹ́ẹ̀ bá tara ṣàṣà kẹ́ ẹ jẹ́ kémi àti ẹ̀ka fojú rinjú. Gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí, àfàìmọ̀ kí làásìgbò tó ju èyí tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kó má bàa ṣẹlẹ̀.
Mọ́ráyọ̀, tó bá sọ pé òun ló máa sì dájí ní máa jiyàn. Ìwọ mo nígbàgbọ́. Kí ló wá kiri oníṣègùn? Ẹ sọ fún mi, kí ló wá kiri?
Tóbi, ọ̀rọ̀ ọmọ ló bá lọ bẹ̀.
Mami.
Ṣé bí wọ́n kọ̀ ní kó wá kó yọjú ni? Kí wá ló ṣe bàbàrà nílé oníṣègùn? Ó wá ní ilé babaláwo. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe bígbà tí gbogbo ẹ̀dá kiri ló di pé oníkálukú ń bu tiẹ̀. Ìwọ mọ̀ bí ta ti gbórí tiẹ̀ gan pàápàá wọ̀ yìí. Ẹran kí là jẹ rí ni? Ilé babaláwo kí ló ṣe? Wọn ò ní wá tẹfá, wọn ò dẹ̀ ní wá kọ́ṣẹ́ babaláwo ń bẹ̀. Ọ̀rọ̀ ọmọ náà ní kí wọ́n náà bá wá bẹ̀. Náà ṣe ní kò yọjú. Kí ló wá wà ń bẹ̀? Èmi ò rí nǹkan kan bẹ̀ o, àfi kò yọjú o.
Mami, èmi Olúwa tóbi ní oníṣègùn. Èmi. Mami, kẹ sọ lóògùn, kẹ sọ láṣẹ, mi ní tẹ̀lé yín.
Tóbi.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, kẹ sọ lóògùn, kẹ sọ láṣẹ sẹ, mi ní tẹ̀lé yín lọ.
Tóbi.
Bẹ́ẹ̀ mi ní tẹ̀lé yín lọ o. Mi ní tẹ̀lé yín lọ.
Tóbi.
Hello? Yeah, Tóbi lọ́ba ló sọ̀rọ̀. Kí lẹ no ẹni sùn. Tóbi lè bá sọ̀rọ̀. Pé ẹ mo gbé yẹ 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 mami yẹ ẹ mo gbé yẹ mami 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 kò rẹ́ 419 gbà mí gbà mí 419 mami yẹ
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Bá mi sọ̀rọ̀, kí ló dé? Tóbi, kí ló ṣẹlẹ̀? Tóbi, bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló papọ̀?
₦3 million.
3 million naira. Mo gbé. Wọ́n ti gbé ẹ lọ. 3 million naira. 3 million naira. 3 million. 3 million naira. Wọ́n gba 3 million. Mo dára bá ṣe.
Ẹ sọ pé bàbá ti ṣẹlẹ̀ àti rí nǹkan báyẹn láàrin sí nǹkan kan. Bàbá ti rí nǹkan kan. Àti rí o.
Mr. Yomi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé ẹ jọ̀ọ́, you need to take care of your health. Your health is very important to you. It should be. Ìgbà tí mo rí file yín, vital signs yín ò dára rárá o.
Really?
Normal blood pressure yẹ kó ju 120/90 lọ. Eh? Yours was 180/120. Ó ti pọ̀ jù náà. Èyí kò máa drop dead lọ́jọ́ kan ni. Nígbà tá a dé má sọ̀rọ̀ ẹ lọ́rọ̀ obìnrin ni. Ẹ wo obìnrin lèmi náà o, mo dẹ̀ mọ̀ pé àwọn obìnrin á níjọ̀gbọ̀n díẹ̀. Àmọ́ ó yẹ kẹ́ ní sùúrù. Tẹ́ bá wò pé bóbìnrin yẹn ṣe níjọ̀gbọ̀n tó lẹ ṣe fẹ́ hùwà, ẹ máa hurt ara yín o. You need to take it very easy. I work here and I know things that happen here. Wọn ò ní gbé yín wá lójijì o.
Yeah, thank you.
Then ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti ra àwọn prescriptions yín ní pharmacy wa.
Yeah, wọ́n tẹ̀ tí kó wá fún mi, wọ́n ti drop ẹ̀ sínú mọ́tò.
Okay, good. Okay, good.
Yeah, ẹ ṣé gan, doctor. Mo máa watch ẹ, ṣé gbọ́.
Àbáyọ, báwo ló ṣe máa ń ṣe báyìí fún mi nítorí Ọlọ́run? Àbáyọ̀mí, ṣó fẹ́ pa mí ni? Ẹ ṣó fẹ́ pa mí ni? Mi ò mọ̀ bí o kò máa mọ̀ mọ̀ bí o máa mọ̀ mọ̀ hurt mi. Ó dà, kí ló wá ṣe ń bíbà? Kí ló wá ṣe pẹ̀lú wọn? Kí ló wá ṣe?
Baby, má get it twisted o. Doctor mi nìyẹn o.
Your doctor, your doctor, mi ò gbà yẹn gbọ́. Your doctor ní kí ni?
Madam, ẹ má misinterpret situation yìí o. I'm just his doctor.
No wonder. Gbogbo mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ lánàá yẹn, o kàn ń rọ́jú dá mi lóhùn ni. Jóná, ṣé gẹ̀yìn yẹn mo gbó ni?
Ó mu ju igbó lọ. You needed to see the way she attacked me. Bí ọ̀kan ṣe máa kàn wò kò tiẹ̀ ro size mi. Àfi fàì mo ní. Ẹ́ ah ah. Ojú tì mí facility mo round by pé àwọn ọ̀lọ́ kí ni gbogbo ilé. But mo kàn tó rò pé well, àwọn nǹkan báyẹn máa ń ṣẹlẹ̀ ńgbà mí lẹ́nu iṣẹ́, so it's expected. But àánú bàbá yẹn ló kàn ṣe mí. Because mo wo guy yẹn, mo wo girl yẹn, mo pé ah ah, what's the resemblance between both of them? Kí ni bàbá ìwà dọ̀dọ̀ ọmọdé? Because tí bàbá yẹn bá ṣọ́ra, ọmọ yẹn ló máa pa. Tó bá dẹ̀ pa tán, á fọkọ mi.
Ọ̀rẹ́ mi, ó mà lè jẹ́ gẹ̀rẹ̀ yẹn ló ń bọ́ bọ̀bọ́ yẹn. Oh, you can never tell. Oríṣiríṣi ló máa ṣẹlẹ̀ láyé ìsìn. Àbí kí ni nǹkan tó fẹ́ máa wá pẹ̀lú irú amúgbó yẹn?
Wọ́n dà pé òun mọ̀ ẹ́ tá à ń sọ̀rọ̀ pa.
Ta ni?
I'm talking about Àbáyọ̀mí Anífowóṣe. In case you don't know.
Àbáyọ̀mí Anífowóṣe. I think I know the guy.
You sure?
Ah, one cute guy like that. Àbáyọ̀mí Anífowóṣe. He's fair in complexion. Ah, young millionaire ni bọ̀bọ́ yẹn náà.
Oh.
Kí ló wọ́n ṣe pẹ̀lú irú girl yẹn? Ah, definitely, ó lè jẹ́ pé girl yẹn ti lògùn fún ni.
Oògùn wo ló lò fún? Mo kọ́ sí rúgá yẹn máa wá dọ́dọ̀.
Yeah, who is there?
Àbáyọ̀mí Anífowóṣe lorúkọ mi o. Ẹ jọ̀ọ́, ṣé mo bá Dr. Morayo lé?
Oh, sure.
Ah, thank you. Oh, doctor.
Yeah, good afternoon. Have your seat. Kí ni nǹkan tí a máa fi ṣe yín lálejò?
Mo wà okay for now.
Ah, mo ní nǹkan rẹpẹtẹ nílé. I have wine, mo ní spirit, I have water. What do you care for?
Ẹ wò, ẹ má ṣe yọnu, mo wà very alright.
Are you sure?
Yeah, very sure.
Okay, tẹ́ bá dẹ̀ need anything, mo wà nílé.
All right. All right. Thank you very much.
You're welcome.
Doctor, I'm very sorry about what happened yesterday. Really, I've been so worried about you. Mo kàn rò ó pé ṣé kò ń ṣe pé èyí tán ní pé ẹ wá síbi iṣẹ́ yìí, ṣé kò ń ṣe pé bóyá ìyàwó mi ti dáràn sí mi lọ́rùn báyìí? Because kò tiẹ̀ yé mi rárá. Hope you are fine.
Mo wà okay. I'm very well, thank you. And I really appreciate your concern for me.
But I'm fine, thank you. Mo kọ̀ wó pé, well, one of those things that I might encounter during work nìyẹn. So it's expected.
All right. Ẹ má bínú, ṣé gbọ́.
Not at all.
All right. That means pé ẹ bínú sí mi mọ́ nìyẹn.
At all. I'm fine. I'm just a bit worried for you though, because it's so unhealthy kí èèyàn ní irú partner bẹ́yẹn who is very, very vocal and very physical with people. It's not so healthy to keep people like that around you.
I understand you, doctor, but ẹ ṣe jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ náà. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ bínú sí mi mo bẹ̀yẹ sọ, ṣé ẹ máì kí n gbé yín jáde nírọ̀lẹ́?
Like you know, I'm a medical doctor and duty calls anytime. Mi ò sábà máa ń jáde alẹ́, so I'm sorry to turn you down tonight.
That means pé ẹ ṣì ń bínú nìyẹn.
No, mi ò bínú. Mi ò bínú, honestly, mi ò bínú.
Tó bá jẹ́ pé ẹ bínú, why tẹ fi wá ń refuse me then?
Mi kì í jáde.
Èmi lè kúlẹ̀ ó ti dà bẹ́ẹ̀. Ẹ̀yin méjèèjì ẹ ti gbógo lé ní. Ah, ẹ ti gbé lé ní. Ẹ ò gbọ́ pé kò sí tẹ̀lé sí mi ò ní mú yín. Wá Àbáyọ̀mí ò ti gbógo. Àbáyọ̀mí ó ti gbé.
Take it easy, I can explain.
Adigun aṣẹ́wó dókítà. Ah, ó dáhùn lé ní. Ó ti ń gbọ́kọ́, ó ti ń gbọ́kọ́ pẹ́pẹ́. Tèmi ló máa fi ṣe àkọ́gbọ́n. Ṣùgbọ́n ìwọ ìjọ.
Don't you dare talk to me like that. Bó ló ti rí ẹ? Who are you? Bó ló ti rí Trump yìí? Ẹ́ òun bó ń ṣe balabalabalabala bí pé fẹ́ wá dìbọn mi. Ṣé láyọ̀ ni ẹni? Bó ṣe rí jájálá eru tẹ báyìí pẹ̀lú size mi. Get into the car.
Kékeré ni mo fojú ẹ rí ní hospital ẹ. Nǹkan tí máa ṣe fún ẹ. Àbáyọ̀mí, mo ní kó wọ́n nu mọ́tò lọ. Máa ṣe wèrè fún ẹ lẹ́ni. Àbáyọ̀mí, mo ní kó wọ́n nu mọ́tò.
Leave me alone.
Àṣírí mi lọ. Àṣírí mi ò ń bá mi sọ nọ́ọ̀sẹ̀ bá àṣírí mi lọ. Nǹkan tí máa ṣe fún ẹ. Àbáyọ̀mí, Àbáyọ̀mí, mo ní pé kó wọ́n nu mọ́tò. Òun tẹ̀lé lé lọ. Àbáyọ̀mí, Àbáyọ̀mí, nǹkan tí máa ṣe fún ẹ. Nǹkan tí máa ṣe fún ẹ ní ìlú yìí. Ọ̀rọ̀ bó lè ṣẹ́wó olè.
Eh? What? Kí ló ṣẹlẹ̀?
Ah! Mo rí mú hate Sunday.
Wetin happen?
Ah! Girl tó ń fẹ́ Àbáyọ̀mí ẹ̀, girl yẹn ti crazy o. Ibi tí èmi àti Yomi lọ, girlfriend ẹ bá tún dé.
Ẹ
Tó bá rí bí girl yìí tún ṣe bẹ̀rẹ̀ sí máa harass me in public. Bọ́ mo fún ṣá o, mo fún tán. Mi ti ẹ̀ rò pé bóyá professional person ni mi, mo fún tán ni, mi ti ẹ̀ rò pé méjì rárá. Ayé nonsense ò nìyẹn. Ṣé tí mo rí pé ó slow down báyìí, mo fún fún fún, mo punch ẹ̀ dáadáa, mo kọ́ra mọ́. Tó bá yẹ mo ṣe, wo ọmọ yẹn feel very useless lẹ́nu. Hey! Ọmọ, mo tún wọ̀ wá ẹ̀gẹ́ ẹ́. Tí mo rí tún kẹ́rẹ́ mo tún fún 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 inú mi kì í dùn pàdé tó fi ṣe é ni. Bó ṣe tó yẹ kó máa ṣe jọgbọ̀n.
Nǹkan tó deserve náà ló ṣe fún yín. Ẹ̀dùnú, kí ló ń ṣọmọ náà pàápàá? Kí ló ń jẹun lórí ẹ̀? Ẹ́ ìwọ ọ̀rẹ́ mi tó dẹ̀ jẹ́ pé òkè ń fa wàhálà. Kí ló wá fẹ́ sọ ẹ́ dàbà torí Ọlọ́run? Ó fi tẹ̀kọ́ hàn nìyẹn o.
Èkó ní kọ̀kọ́, mo ló tèkó, mo ló ti Ìbàdàn, mo ló tọ̀yọ́, mo ló tàbẹ́òkúta, mo ló ti Jẹ̀bú fún. Kí ló dé tó máa súnyàn títí títí ó máa sún gògiri, ó máa yíjú padà ní náà?
Of course.
Torí pé mo jẹ́ medical person tó mo lè ṣe nǹkan kan mọ́. Wọ́n ti máa wò pé àwọn dókítà yẹn arìndìn ni wọ́n. Wọ́n lè ṣe kínní. Ìyẹn bá ṣe ṣége fún mi, èmi náà ṣe ṣége fún padà o. Kí ló dé?
Bó ṣe nà padà yẹn náà ló ṣe dá. A lè mọ àyè ẹ̀ lọ́jọ́ mi. Jóná, kí wàá nìkan tí Àbáyọ̀mí sọ sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Láti níbẹ̀rẹ̀ irú kọ́kọ́ bá. But at some point, mo rí pé bẹ̀rẹ̀ sí máa gígùn. Ó dà pé kíní ìdún mọ́ bọ́bọ̀ yẹn, wọ́n mú kọ́ punch ní ẹ̀ dáadáa lórí mi.
Ẹ ẹ̀yin lè rárá pẹ̀lú. Kí wàá lẹ? Ẹ ọmọ ìpín gàyàn ló ra gbogbo kíní fẹ́.
Kò ṣe níra, ṣé mo jọ chewing gum girl ni?
Adúrò èrò tó tó yìí. Ọ̀rẹ́ mi, ó dàbí ẹni pé guy yẹn ti ń fall in love pẹ̀lú ẹ.
Ah, Bùkúnmi. So if a guy gives you all of this, ó ti fall in love pẹ̀lú ẹ̀ nìyẹn.
No, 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 kò ń ṣe léyìí nìkan. Àtìgbà tó ti wá lọ́sàn-án lèmi ti ń wọ̀ jẹ́, ọmọ bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń mọ̀. Ah, ọmọ ògbóró làwọn àtàbà ti rú àwọn ògbóró bíi tiwa báyìí máa tí mo bóyá ń lọ. Àbí báwo mo rò pé.
Ó kò fẹ́ apologize fún nǹkan tó ṣẹlẹ̀ ni. Èmi ò lè fọkọ mi sílẹ̀. You know I can never leave Olúwatóbilọ́ba.
Mi ò lè fi Tóbi lẹ̀ o.
Èèyàn tó ra gbogbo tó tó ìfún ẹ.
Mo lọ iṣẹ́, mo lọ iṣẹ́, mo lọ iṣẹ́. Duty calls.
Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ gbé wọlé.
Bá mi gbé, bá mi gbé, mo lọ.
Arọra.
Ní alẹ́ ọjọ́ kan, Àbáyọ̀mí gbé mi jáde.
Mo ti sọ fún ẹ pé mi kì í rìn lálẹ́, mi ń jáde and I have work tomorrow, jẹ́ máa lọ.
Oh, fine, but time ò tí ì lọ rárá náà, a ṣe bẹ̀rẹ̀ fàájì ni, why tó fẹ́ close club in time yìí? Yo, it's understandable, but it's not nice now. O ní láti máa lọ báwo ṣe ní sùúrù kémi lọ drop ẹ.
Me? Don't worry about me. My big up, I'm fine.
Cab? You are high already, you can't go with cab. Mo ní mọ́tò náà, máa drop ẹ.
Hi. I'm a doctor, remember?
Oh, take it easy. Can you see now? Máì tí lọ, jẹ́ kí n lọ drop ẹ.
Seriously.
Just take it easy.
I'm a doctor. I'm cool.
Baby, you Don't try to understand me.
I can take care of myself.
You are tipsy already. You are high.
I'm not high, I'm fine.
Are you sure?
Àbáyọ̀mí bẹ̀ mí pé kí n sùn sọ́dọ̀ òun torí pé ilẹ̀ ti ṣú. Àmọ́ ní alẹ́ ọjọ́ yẹn náà, ìkan di méjì, méjì di mẹ́ta, mẹ́ta gan di mẹ́rin. Feelings develop láàrin mi àtàbáyọ̀mí títí dìgbà tá a jọ lájọṣepọ̀ tí mi tiẹ̀ mọ̀.
Mọ́ráyọ̀, kí ló dé tó ń sunkún báyìí látàárọ̀? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí ẹ gbogbo náà?
Irú ìrìn wo mo rìn báyìí?
Kí ló dé? Bá mi sọ̀rọ̀, ọ̀rẹ́ mi, bá mi sọ̀rọ̀. Kan kí látàárọ̀ ni, kí ni nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn?
Irú ìgbésẹ̀ wo ni mo gbé? Kí ni mo ṣe báyìí fúnra mi fún?
Kí ni nǹkan náà?
Kí ló sún mi sí? Ah! Kí ni mo ṣe fúnra mi torí Ọlọ́run?
Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, o ti ń dẹ́rù bà mí. Talk to me now. Kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló? Yeah, who's there?
Tó bá jẹ́ Àbáyọ̀mí ni, má ṣe lẹ́kùn.
Oh.
Yeah, don't let me, please.
Come in.
Ẹ má bínú sí mi. Please forgive me. Ẹ dáríjì mi torí Ọlọ́run. I know I've wronged you. Mo ti embarrass yín tó. But please forgive me. I'm not happy. I'm not happy with my relationship. Àbáyọ̀mí ò rí tèmi rò. Àbáyọ̀mí ò rí tèmi rò. Mi ò rojọ́ Àbáyọ̀mí lẹ́jọ́ ẹ̀. Ẹ̀yin nìkan lè lè help me. Please help me talk to him. I want my relationship back. I'm in trouble. I don't know. I'm not just happy with myself.
Mo ṣèlérí fún Fọlá. Mo lè jẹ́ kó yé Àbáyọ̀mí pé àṣìṣe ńlá gbáà ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ lálẹ́ ọjọ́ ẹ̀. Àmọ́ lẹ́yìn oṣù kan tí mo lọ sékòó, mo ṣàkíyèsí pé mo ti lóyún. Health condition mi ò dẹ̀ gbà kì í ṣe oyún. Mo gbéra, mo lọ bá ọkọ àfẹ́sọ́nà mi Olúwatóbilọ́ba láti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún un.
Kéèyàn bà lé oyún olóyún, ah, onítọ̀hún ò tún ṣoríire mọ́ láyé bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé mi ò gbọ́rọ̀ sí màmá lẹ́nu, ṣùgbọ́n ìfẹ́ àníjù tí mo ní sí Mọ́ráyọ̀ ló jẹ́ kí n sọ fún wípé màá fẹ́ pẹ̀lú oyún inú ẹ̀. Mo dẹ̀ ṣèlérí fún un pé títí tó máa fi bí ọmọ inú ẹ̀, Mi ò ní súnmọ́, mi ò ní bá ní nǹkan àjọṣepọ̀.
Hello, Àbáyọ̀mí. Báwo ni? Ó má bínú, má bínú, kí bínú jẹ́ àrítọ̀hún. Má bínú, má bínú sí mi. Ẹ̀ẹ́n, wo èmi gan tiẹ̀ fẹ́ rí ẹ tẹ́lẹ̀. Àbáyọ̀mí, wọ́n fi mí sílẹ̀. Ẹ tá gbéyàwó àgbà òkè ń garùn. Fi mí lẹ̀ jàre, mo ti gbọ́. Máa rí ẹ, máa rí ẹ, máa wá rí ẹ, máa rí ẹ, máa yọjú sí ẹ. Ẹ máa rí ẹ. Mo ti gbọ́. Ah! Ó nira mi.
Ẹ̀ẹ́n, ayẹ́fẹ́ kan ò ní fẹ́ báyìí o, kó má kàn gbogbo mi gbogbo bí kíbi tó yòókù wà ní wákàtí báyìí. Ẹ̀ẹ́n, mo fẹ́ kó máa gbóhùn mi wo tó bá ń wa mọ́tò ni àbí tó bá ń fẹsẹ̀ mo fẹ́ kọ́ ọ̀nà kò dín mọ́ ẹ báyìí o. Ọ̀nà kò dín mọ́ ẹ bó ṣe ń lọ báyìí, òkè kò dílẹ̀, ilẹ̀ kò dòkè, a kì í wádìí ọ̀nà a tún máa mọ̀ ọ̀nà mọ́. O sì wádìí ọ̀nà lè ní o tún mọ̀ ọ̀nà. Èrò wájú ẹ̀jọ̀ dì mọ́, èrò ọ̀tún ẹ̀jọ̀ dì mọ́, èrò òsì ẹ̀jọ̀ dì mọ́, ẹ̀yìn èrò ẹ̀yìn náà ẹ̀jọ̀ dì mọ́. Ẹ̀kọ́ náà kò dì mọ́ ẹ báyìí, kò dì mọ́ ẹ kò má mọ̀ ọ̀nà.
Kó fàbáyọ̀mí ṣe mọ́. Ìyàwó tó wá bẹ̀ mí ló jẹ́ kí n gbé ìgbésẹ̀. Ọmọ lọ́mọ.
Tóbi, ìwọ ló pa Báyọ̀mí, ìwọ ló pa àbúrò mi. Tóbi ló bá tán.
Bàbá, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí mo lè ṣe?
Bàbá, ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sí báyìí?
Àá, tèmi ti wá jẹ́ náà rọ̀. Àṣegbé kan ò sí. Bẹ́ẹ̀ ni àṣepamọ́ gan ó lóǹkà, nítorí tọ́jọ́ bá pé ẹ̀san ó dé. Ẹ̀san ló délẹ̀ yìí o. Ṣèkàṣèkà tí ń ṣèkà lọ́jọ́ èní kó rántí pé ilẹ̀ ó mọ́ lọ́jọ́ kan. Ẹ gbọ́, ṣe rí ọmọ yín tí ń bẹ nílé ìwòsàn, kò sí ní tó ṣe é. Kò sí ní tó ṣe é nítorí pé ẹlẹ́dàá bàbá rẹ̀, èyí tí arákùnrin yìí gbẹ̀mí rẹ̀, ìní ń gbẹ̀san o. Ìní ń gbẹ̀san gbogbo làásìgbò tí ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀san ló ń ké o. Kò sí ní tó ṣọmọ yín bẹ́ẹ̀ délé ìwòsàn ṣáká lára rẹ̀ ó dáa. Kò sí ní tèmi lè ṣe sí o. Ó gbọ́ ifá tí Ọ̀rúnmìlà dá fún ẹ̀sùn àtìkà. Ó ní ọjọ́ ń bọ̀ l'Elédùmarè wí. Ọjọ́ náà ló délé. Ẹ̀rọ ọmọ tí ń bẹ nílé ìwòsàn. Ẹ̀dá bàbá rẹ̀ ní ń dára lára rẹ̀. Ẹ̀dá bàbá rẹ̀ ní ń gbẹ̀san àgbà náà wọ́n fi ṣe fún arákùnrin. Àgbà náà ni gbogbo ohun tó ní ni yóò tán pátá. Gbogbo ohun tẹ́ ń wò tó ń dán bíi jígí wúrà yìí yóò padà tán náà ni. Nítorí pé ó ti ṣe ohun tẹ́lẹ̀dùmarè lòdì sí. Ó ti ṣèkà lọ́jọ́ àná. Ẹni rẹ̀ ní gbẹ̀san yìí. Kò sí ní tá a lè ṣe sí o. Àìmọye tó tálákà tó tálákà tí kì í ṣe kékeré tí yóò máa gbàdúrà tẹ́ẹ̀rí pé ó ń gbàdúrà tádùrà rẹ̀ ò sì ní gbà. Ẹbí rẹ̀ kọ́ nítorí pé àfọwọ́fà ló fà á nírú ètò ìṣẹ̀lẹ̀ yìí. Kí n fa sábàbí nítorí owó. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀wọ̀n tó dálẹ̀. Kò sí ní tèmi lè ṣe sí o.
Kò sí tó bá ṣe sí. Ẹ bá jọba báyìí kú.
Àbákú báyìí la ṣe wúrẹ́. Ọwọ́ Elédùmarè lè tó kù ń bẹ̀.
Bàbá, mọ́mí.